Láti bá wa wá ojútùú sí ọ̀nà yìí.
Wọ́n máa kọ́ tí wọ́n máa jẹ́ tí wọ́n pa ẹran sí i, tí wọ́n ṣètùtù lójú ọ̀nà. Òtútù tí wọ́n ò sọ.
Accident ni o, ilé pọ̀ o. Accident ló ṣẹlẹ̀, ó sì pọ̀. Àìmọye ọmọ school ló kú dànù. Family run síbẹ̀, bàbá àti ìyá, ọkọ àtọmọ, àwọn náà run síbẹ̀, ó ti pọ̀ jù o. Òkè yìí ti mú ẹ̀jẹ̀ jù o. Ọlọ́ba wa tó là.
Ẹ̀rìgbọ́ ẹni tí wọ́n ń sọ, wọ́n ní ìyá pẹ̀lú ọmọ mẹ́ta, wọ́n ní ìyá yẹn gan tó wà lóyún. Ọlọ́kùn dáhùn kó má jẹ́ akú tìrantìran.
Ọdọọdún wà l'accident bí gangan, ó ti pọ̀ jù.
Ó gbẹnu tán o, èèyàn 16 ló jáláìsí nílùú Ìbàdàn. Ọjọ́ burúkú ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2024 nílùú Ìbàdàn, nígbà tí ìjàm̀bá ọkọ̀ kan wáyé tó sì mú ẹ̀mí èèyàn 16 lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìjàm̀bá yìí wáyé ní ojú ọ̀nà òpópónà márosẹ̀ Ọjọ́ọ̀ sí Ìwó Road. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ètò ààbò lójú pópónà FRSC ṣe ṣàlàyé, èèyàn 17 míì ló ti dèrò ilé ìwòsàn lẹ́yìn tí wọ́n fara pa yánnayànna nínú ìjàm̀bá ọkọ̀ náà. Agbẹnusọ fún FRSC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, CRC Mayowa Ọ̀dẹ́wò, ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé lẹ́yìn tí ọkọ̀ ńlá kan tó kó irin ṣàdédé lọ kọlu ọ̀pọ̀ ayọ́kẹ́lẹ́ tó ń bọ̀ láti Òkè Ọya pẹ̀lú èrò ọkọ̀ 18 tí ọ̀pọ̀ wọn jẹ́ ọmọdé. Ọkọ̀ ńlá náà kọlu ọkọ̀ Micra àti Honda CR-V tí èèyàn 16 sì pàdánù ẹ̀mí wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Èèyàn 17 míì farapa yánnayànna tí orí sì kó èèyàn méjì péré yọ tó wà nínú ọkọ̀ Honda, tí wọ́n sì ti di èrò ilé ìwòsàn báyìí. Díẹ̀ nínú àwọn èèyàn tó farapa ló jẹ́ pé ẹ̀yà Haúsá ni wọ́n, tí wọ́n sì kọ̀ láti dúró ní ilé ìwòsàn. Ọ̀dẹ̀wò ní ọ̀gá àgbà àjọ FRSC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Rosemary Alọ́, àti àwọn ikọ̀ náà balẹ̀ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, tí wọ́n sì rí dájú pé wọ́n ṣe ohun tó tọ́ lásìkò. Púpọ̀ àwọn tó pàdánù ẹ̀mí wọn ni wọ́n jẹ́ Haúsá, tí wọ́n sì ti gbé wọn lọ sí Ṣáṣá àti Ọjọ́ọ̀. Sẹ́ríkì Haúsá ti bá wọn sọ̀rọ̀ tó sì ti fi òkú àwọn èèyàn náà ránṣẹ́ sí wọn. Púpọ̀ àwọn tó pàdánù ẹ̀mí wọn ni wọ́n jẹ́ ẹ̀yà Haúsá, tí wọ́n sì ti gbé wọn lọ Ṣàṣà tàbí Ọjọ́ọ̀. Sẹ́ríkì Haúsá tí àwọn oníròyìn láǹfààní láti bá sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti kó òkú àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn náà ránṣẹ́ sí òun. Àjọ FRSC tún mórílé ilé ìwòsàn láti mọ̀ nípa àlàáfíà àwọn èèyàn tó farapa. Àwọn èèyàn tó farapa náà ni wọ́n wà nílé ìwòsàn Amdalat ní agbègbè Agbowó, tí wọ́n sì gbé òkú àwọn kan lọ sí ilé ìgbókùúsí tó wà ní agbègbè Akinyẹlé. Àwọn ọkọ̀ tó ní ìjàm̀bá náà ti wà níléeṣẹ́ ọlọ́pàá ní Ìrẹ́pọ̀dùn, ìyẹn ní agbègbè Ọjọ́ọ̀. Ó ṣeni láàánú wípé àwọn tí wọ́n wà nínú ọkọ̀ akérò ọ̀hún, gbogbo wọn ni wọ́n kú sínú ọkọ̀ náà ní bámúbámú bó ṣe wà, tó sì jẹ́ pé inú kòtò ni wọ́n ti ń yọ àwọn òkú àwọn náà. Ẹ máa láǹfààní láti wo àwọn fídíò náà bí nǹkan ṣe rí gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ balẹ̀. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé ló ń jábọ̀ fún ìkànnì Yorùbá Gidi TV.
Pọ̀ jù. Ọdọọdún wà l'accident bí gangan, ó ti pọ̀ jù.
Ọ̀nà tí ò dá ní.
Ọ̀nà tí ò dá.
Bára dálẹ̀ tọ́nà ọ̀bàdà.
Ìjìyàn lílé lẹ́sẹ̀ jẹrẹ. Bí táwọn dọ́gbọ́n gbà ní ẹ̀rọ tó ṣe ẹ̀rọ tó gbó wà láwọn gbígbọ́n. Ẹ̀jìyàn lẹ́sẹ̀ jẹrẹ.
Yọ ọmọ òun, ikú ọmọ lọ́pàá yọ ọmọ ṣọ́ọ̀kì. Òkè yìí kú ẹ̀jẹ̀.
Tí wọ́n wá sọ òkè ẹlẹ́sìn bá ṣe ọ̀nà. Kí wọ́n wọ ọkọ̀ àdúgbò tí wọ́n fi
Kí wọ́n rúbọ sí wọn sókè ẹlẹ́sìn ni.
Wọ́n máa bọ̀ ojú ọ̀nà nígbà tí bí wà gbogbo Wọ́n máa bọ́ tí wọ́n jò tí wọ́n yọ̀ bẹ̀.
Kí wọ́n gbọ́ ọ̀nà yìí. Àìmọye ọ̀nà míì náà tí ọ̀dà ẹ̀gbọ́n tí ọ̀dà tó báyìí. Ṣé tírélà tẹ̀ fún ọ̀dà? Ṣé tírélà ọ̀dà bí lánàá?
Ṣé wọ́n ṣe lọ́ba tí wọ́n jẹ́ òòṣà tí wọ́n ń pè é iná ní bí bọ́ọ̀sì sí ojú ọ̀nà nígbà kan tí wọ́n máa ń kọ́ ni. Kò lè fẹ́ mú jẹ̀ lọ́dọọdún. Kò lè mú jẹ̀ lọ́dọọdún.
Ètùtù ńlá wọ́n ṣe é bẹ̀.
Wọ́n ṣe àwọn
Tí wọ́n fi owó kalẹ̀ tí wọ́n ṣètùtù sókè.
Tí wọ́n kó gbogbo àwọn èèyàn jọ.
Olórí ibú ni wọ́n.
Ìjọba náà ṣe é.
Ìjọba yóò gbowó jáde tí wọ́n fi ṣètùtù. Àwọn èèyàn náà cooperate.
Kódà báwọn ọlọ́kadà tí ń rin ibà tó mọ́tò tí ó bá lè sọ
Ẹ̀ nà.
Táwọn ọlọ́kadà tó mọ́tò bá lè sọ sára kí wọ́n wádìí sí kí wọ́n pọ̀ kú
Wọ́n máa Kí wọ́n máa bọ̀ ògùn.
Ẹ wo gbogbo kíní tí wọ́n ń kó yẹn, ìlàjì ló ń ṣe local government wọ́n
Ìjọba tá a ní gan wọn ṣe nǹkan.
Interlock ló yẹ bíbá yìí.
Talọ́kì wèrè tó lákọ́tà. Tó bá ṣe tó bá lákọ́tà tó bá ṣe talọ́kì ṣé kò ní dúró ni? Òjò ya wọn títí gbogbo ẹ̀ bàjẹ́ pa irú wèrè wo nìyẹn náà? Ẹ̀ lẹ́ gbowó ẹ̀ gbowó lé gbogbo nǹkan gbogbo nǹkan wọ́n.
Àwọn ọ̀rẹ́ nìyẹn kan, ìlàjì nìkan wọ́n pàṣẹ lọ gbogbo ògbà.
Ìlàjì jẹ́ ẹ tó
Sálàjì wọ́n ìjọba ni sọ́sẹ̀ kan ni Ó dẹ̀ ṣàánú wọn lórí lọ́nà àrà.
lórí oyè nú o.
Àdẹ̀ ní opportunity ìjọba ẹ̀kan. Àdẹ̀ gbẹ̀dẹ̀ ìjọ ẹgbowó lórí wọn, ẹgbẹ́ ọgbẹ̀ lórí wọn. Ẹgbẹ́ gbogbo ẹ̀ wọ́n rí solution. Ẹ ṣàánú wa lórílẹ̀‐èdè ẹjọ́ torí Ọlọ́run abẹ́ yìí náà wà rọ̀ yìí ni. Ẹ ṣàánú wa. Ẹjọ́ òkè ẹlẹ́sìn yóò da, òkè ẹlẹ́sìn yóò da. Ẹ ṣàánú wa náà. Ẹjọ́, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ ẹ má dàsẹ́ ìlàjì nìkan. Olóbá wa pàṣẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìlàjì ló kó yẹ pẹ̀lú òǹkó gbogbo ẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, sáà lọ́lága local government ni, sáà lẹ́nìbọ̀dì ni. Àárín ẹ̀kan sẹ́yìn ìlàjì nìkan náà mọ̀ fẹ́ẹ̀sì ni. Bàbá lọ dé ìlàjì lálọ́ bá sọ́ọ̀ nìkan ni. Ẹ ṣàánú wa o.
Wọ́n mọ̀ gbowó. Ó wá rápà lẹ́ bíbí. Wọ́n wá bọ̀ bíbí wọ́n ní ẹ̀fún aláyẹ̀dá ṣiṣẹ́ wa. Látàárọ̀ tájẹ́ ti ṣẹlẹ̀. Ẹ̀fún aláyẹ̀dá ṣiṣẹ́ wa. Wọ́n lá jọ́sìn ló jẹ́ bíbí. Wàhálà wọ́n jìyà fún mi. Ọ̀rọ̀ náà ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi